Ẹ mélòó ni mo ti ń sọ fún ẹ pé tó bá fẹ́ kúrò nítorí kó máa sọ fún mi kó tó máa jáde? Ọgbẹ́ ò fẹ́ yé mi mọ́ o. Tó ti yàtọ̀ sí Oyin Dàmọ́lá tèmi mọ́, gbogbo òwe ló ti change lójú mi. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ.
Ẹ̀yin lẹ́gẹ́ mi máa bèèrè lọ́wọ́ yín pé kí ló ṣẹlẹ̀. Ẹ kò yé mi náà. Ṣé mo jẹ́ ọmọdé ni? Ẹ̀yin ló yẹ kí n máa bèèrè lọ́wọ́ yín pé kí ló ṣẹlẹ̀. Má jáde, má rìn, kí ló ṣẹlẹ̀? Ẹ kúkú lọ kan cage fún mi, kẹ́ jù mí síbẹ̀, kẹ́ kú mọ̀ pé mo ti jẹ́ ehoro.
Rárá, mi sọ pé ehoro ni ẹ. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni wípé tó bá dágbére ibi tó ń lọ, à fún ẹ ní entourage. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn kò ní ṣẹlẹ̀ sí ẹ.
Ẹ ń tọ́ kí ni?
Entourage.
Kí lèmi fẹ́ fi ṣe? Kí ni mo fẹ́ fi ṣe ni mo béèrè. Èmi ò ní ìdẹ ẹ. Olórí, ẹ lọ fọkàn ara yín balẹ̀. Kí ni mo sọ fún yín? Ẹ fọkàn balẹ̀, kò séwu. Àà, ó yìn lóòótọ́. Ẹ ó yá, ṣó wọlé ni? Kò wọlé olórí, ẹ lọ fọkàn ara yín balẹ̀. Kò sí ọkọ ẹ kò bẹ̀.
Ẹ gbà mí o, ọ̀rẹ́ má ti ń dojú rú mọ́ mi lójú. Ṣóyin Adé tí mo mọ̀ kọ́ ẹ̀ ni, oníwà tútù tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Ẹ kí ló dé tó wá ń hùwà bí Adùn Adé?
Showing now on Okiki Premium TV.